Aláròye máa wí o.
Iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ yarí, èyí lohun tí wọ́n fẹ́ẹ́ ṣe lórí ẹ̀wọ̀n gbére tí wọ́n dá fáwọn ajínigbé oríire. Iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ilé wa, ìyẹn Department of State Services (DSS), ti ní àwọn yóò pe ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn nítorí irú ẹjọ́ tí wọ́n dá fáwọn aṣáájú ẹgbẹ́ afẹ̀míṣòfò Ansaru tí wọ́n wà nídìí ìjínigbé tó ṣẹlẹ̀ nípìnlẹ̀ Ọ̀yọ́ lóṣù karùn-ún ọdún yìí kò gbé ìwọ̀n tó. Iléeṣẹ́ yìí ní ìdájọ́ àti ìjìyà tí ilé-ẹjọ́ fún wọn kò ṣàfihàn bí ìwà ọ̀daràn tí wọ́n hù ṣe lágbára tó. Wọ́n ní ìdájọ́ náà kéré jọjọ sí ìwà ẹ̀ṣẹ̀ wọn, àgàgà pẹ̀lú bí wọ́n ṣe gbẹ̀mí méjì nínú àwọn olùkọ́ Oríire nípìnlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n jí gbé. Lọ́jọ́ Ajé Monde, ogúnjọ́ oṣù keje ọdún yìí ni onídàájọ́ Emeka Nwite tilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó wà nílùú Àbújá dájọ́ ẹ̀wọ̀n gbére fún Mahmood Usman, ẹni tí wọ́n tún mọ̀ sí Abu Bara, Abbas tàbí Mukhtar, tó pe ara ẹ̀ ní emir ẹgbẹ́ Ansaru wọn, àti Abubakar Abba tí wọ́n tún ń pè ní Mahmood al-Nigeri tàbí Mallam Mamuda, lẹ́yìn tí wọ́n bẹ̀bẹ̀ pé àwọn jẹ̀bi ẹ̀sùn bíi 32 tí wọ́n kà sí wọn lọ́rùn. Ọ̀kan nínú àwọn ọ̀gá DSS yìí ló ní àjọ àwọn wò ó títí látìgbà tí ìdájọ́ náà ti wáyé, àwọn sì rí wípé ẹjọ́ tí wọ́n dá fáwọn ọ̀daràn náà ti rọ̀ púpọ̀ jù, nítorí rẹ̀ làwọn ṣe fẹ́ pe ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn láti wá ìjìyà ńlá tó tọ́ sí wọn. Iléeṣẹ́ yìí ní àwọn aṣáájú méjèèjì fún ẹgbẹ́ afẹ̀míṣòfò yìí ti kọ́kọ́ fẹ́ẹ́ bẹ̀bẹ̀ pé àwọn jẹ̀bi, ṣùgbọ́n tí wọ́n tún pa èrò ọkàn wọn dà lẹ́yìn táwọn èèyàn wọn jí àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ gbé wọgbó lọ níjọba ìbílẹ̀ Oríire nípìnlẹ̀ Ọ̀yọ́. Fún bíi 60 ọjọ́ táwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ Oríire lò lákàtà àwọn ajínigbé yìí, àwọn olórí ikọ̀ Ansaru yìí yíwà padà. Ọ̀kan lára òté táwọn ajínigbé yìí fúnjọba ni wípé kí wọ́n tú àwọn olórí wọn sílẹ̀ láyọ̀ àtàlàáfíà lọ́fẹ̀ẹ́ lófò, láì fìyà jẹ wọ́n, láì sì gba nǹkan kan padà lọ́wọ́ wọn, kí àwọn náà bàa lè tú àwọn olùkọ́ àti ọmọléèwé táwọn jí gbé sílẹ̀. Ọ̀gá DSS yìí ní àwọn olùjẹ́jọ́ kò tètè sọ̀rọ̀ tàbí kí wọ́n bẹ̀bẹ̀ pé àwọn jẹ̀bi tàbí àwọn kò jẹ̀bi, àfi lẹ́yìn tí wọ́n tóó dóòlà àwọn èèyàn náà. Láti orí pé àwọn kò jẹ̀bi tí wọ́n fi bẹ̀rẹ̀, nígbà tí yóò fi di wípé ẹjọ́ náà máa wá sópin, àwọn ọ̀daràn ọkùnrin méjèèjì yìí ní àwọn kò tilẹ̀ mọ irú ẹ̀bẹ̀ táwọn fẹ́ẹ́ bẹ̀, bóyá àwọn jẹ̀bi ni tàbí àwọn kò jẹ̀bi. Kódà gan-an, nígbà tó dojú ẹ̀, adájọ́ Nwite ní láti fún wọn ní gbèdéke ìgbà tí wọ́n lè fi ronú lórí èyí tí wọ́n máa ṣe kí ó tóó di ọjọ́ ìgbẹ́jọ́, ìyẹn ọjọ́ Monde tí wọ́n dájọ́ yẹn. Àfi bó ṣe di wípé lẹ́yìn tí wọ́n gba àwọn èèyàn tí wọ́n jí gbé kalẹ̀ ní Oríire tán ni wọ́n wá sí kóòtù wípé àwọn jẹ̀bi gbogbo ẹ̀sùn tí wọ́n fi kan àwọn. Iléeṣẹ́ DSS ní ẹ̀wọ̀n gbére tí adájọ́ sọ wípé òun jù wọ́n sí yìí kò ṣiṣẹ́ ìdájọ́ òdodo fáwọn olùkọ́ méjì tí wọ́n gé lórí tí wọ́n sì pa ní ìpa ìkà nígbà tí wọ́n wà nígbèkùn wọn. Wọ́n ní nítorí ìdí táwọn jàǹdùkú yìí ṣe pa àwọn olùkọ́ méjèèjì ní láti kó ìjọba sídààmú, kí wọ́n kọ́ wọn lójú, kí wọ́n bàa lè tú àwọn ọ̀gá wọn méjèèjì yìí sílẹ̀. Wọ́n ní kò wá ní dáa o kí wọ́n gé orí odidi èèyàn méjì, kí wọ́n tún wáá jẹ́ káwọn ẹbí wọn ó máa jẹ ìrora, kí wọ́n sì máa ṣọ̀fọ̀ àwọn èèyàn wọn nígbà tí wọn kò fìyà tó tọ́ jẹ àwọn tó ṣiṣẹ́ aburú náà. Nítorí èyí ni wọ́n ṣe sọ wípé àwọn fẹ́ẹ́ tún ẹjọ́ náà gbé dìde gẹ́gẹ́ bí ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn, kí adájọ́ lè wá ìjìyà tó ga bí ìdájọ́ ikú fáwọn ọ̀daràn méjèèjì ọ̀hún. Mọ́nísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.